Nǹkan dé dúró nínú ọjà wa ní Nàìjíríà. Àníyàwó ń lo èbó, mo rò pé ẹ̀sùn.
Àsun o. Oorun lẹ́kọ̀ọ́ yìí.
Ẹ jẹ́ kí gbogbo wọ́n jọ dórí social media ká wo bí nǹkan ṣe wọ́n lọ́jà, ibi tí nǹkan wà àti ibi tó dé dúró. Ọdún kejì ní bàbá Tinubu tún tẹsẹ̀ bọ̀ yìí, kí wọ́n mọ ibi tí nǹkan dé dúró lọ́jà, torí pé aráàlú ò ní à ń ṣèṣàkóso lé lórí. Bí ìlú ọ̀bá sì ti dùn, kò sí nǹkan kan tá darí ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Adarí gbọ́dọ̀ mọ kí ni ìlú ń sọ. Ẹ̀jẹ̀ agbọ̀n tí ló ń wí ṣé wọn bá lànà, mo lérò pé ó ti débẹ̀. Ṣé wọn bá lànà òun rèé o, ẹ̀jẹ̀.
Fídíò. Yeah. Èló ni ṣọ̀mbọ̀ yìí? ₦200. Ìdí tí a fi wá lẹ́lẹ́kejì ni pé ṣọ̀mbọ̀ tẹ́ lé ní òní ₦200. Ó jẹ́ ẹyọ márùn-ún báyìí. Ẹyọ kọ̀ọ̀kan múrí méjì méjì ló túmọ̀ sí o. Múrí méjì méjì ló túmọ̀ sí. Bọ̀ lórí Haúsá, eléyìí báyìí 200, 200, 200. Kí ló dé tó fi rí bẹ́ẹ̀? So eléyìí ti yìn ní ọmọ ibi sọ̀yà. Ọmọ àdókè. Iyó èyí bẹ́ẹ̀ òní o, ₦200 lè yí. Orí Haúsá èyí ₦200. Lè ṣe rí bẹ́ẹ̀. Ẹ ṣẹ̀ṣà èyí síkọ́, èyí síkọ́ ìlọ́ra ìṣòwò èyí kò lé lè yí, èyí kò lé ní.
It's ₦500. A ṣe ń bọ̀ láti bẹ̀ ní. It's 500.
500. Èyí ẹ̀ bá fi èyí, this is 500. Èyí tààrà ní 500. Ṣé o yàtọ̀ sí líbẹ̀ wá? So nínú ẹ̀, nínú Yorùbá ṣe jẹ́ Yorùbá àti Gàmbàrí, ẹsẹ̀ fẹ́ ba ọjà ń jẹ́ bẹ́ẹ̀.
Bàbá o, èyí ni 500 lọ́dọ̀ rẹ̀ o, 1,000 ní 500.
Èwo? Eléyìí ní 500.
Ìjàre o, ìjàre o, òun kà á ṣe níbi òun kà á jọ mójú rí ni o, àmọ́ àbárò tún dé o. Iyó èyí tẹ̀rẹ̀ ní 500 lè yí o, èyí tàwùsá lè yí 500. Ṣé Buhari Lagos èyí kò abẹ́ àbí Tinubu? Ṣé báwo Lagos rẹ̀? Ṣé dọ́là ni àbí àrò chairman council Lagos èyí bẹ́? So ó yẹ ká lè ran ara lọ́wọ́, ẹ yẹ ká mú yàrá jẹra lórílẹ̀‐èdè Nàìjíríà lónìí bẹ́ẹ̀. Gàrí gàrí tà ní 1 2 1 kìíní aṣọ di 1,000, everybody dẹ̀ ta owó pín yan n kà fẹ́ nìní. Ara ẹ̀fọ́ ẹyọ mẹ́ta lọ́jà ní àpò kan, ẹ̀fọ́ ẹyọ mẹ́ta àpò kan, àdàkùnyà àtẹyọ kankan rẹ̀ lápò kan kàn áyájèrè àpò méjì lórí àpò kan. Òun la fi sọ ẹ̀fọ́ ń pẹ́ aró jẹja náà jà lé ní ₦100 ní.
₦50 ní.
So àbọ̀tì ewédú, wọ́n ta ewédú mẹ́ta, wọ́n ta ní ₦100 lórí olóko.
Mẹ́ta 100.
So kọ́ọ̀yàn bá ra ewédú mẹ́ta ní ₦100, kó bá ti ta ní ₦50, kó jèrè ₦50 lórí ẹ̀dẹ̀. Ṣé àyẹ̀kẹ́ tó? Ìjà ṣàánú rárá lórílẹ̀‐èdè òun ìjàre o.
Ìjàre o, kété ọlọ́jà akọ̀pàrọ̀ wá sí.
Ó ṣẹ́kì bá ti ṣe ọlá ń lèrè sí o.
Lágbára Ọlọ́run.
Ní àkókò òjijì o.
Bí tí lọ bí tí bọ̀, Ọlọ́run apá mọ́. Àsìkò bó ti ṣe rí, bá ṣàtúnṣe rẹ̀, bá ṣàtúnṣe Ọjà yẹn, Ọlọ́run á fèrè sí.
Ẹ ṣàtúnṣe o. Ẹ ṣàtúnṣe ó wà lọ́wọ́ yẹn lè ṣe ọ̀rọ̀ adé fún àlùbáríkà sí. Ẹ ṣàtúnṣe o.
Wait, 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 wá. Oh yes, wait. Don't ask where the Hausa is. He's there. So ṣé o fẹ́ lọ bàjá ni?
Excuse me.
Èèmọ̀ dá o, a ò jẹun lọ́jọ́ ìdìbò, àṣìlú yín ò dá sí wa o. Ẹ̀tàn lẹ́ ń tàn wá nígbà gbogbo, òjò ń pa wá lọ.
Èyí tẹ̀ ń wò lórí Facebook yẹn live nù, live bó ṣe ń lọ nínú ọjà ńlá gbé wà hàn. Ibi tí nǹkan dé dúró, iye tí wọ́n nígbà wọ́n ń ta tàǹtà sí ẹyọ kan ní ₦40, wọ́n lé mẹ́rin ní two, èló wọ́n pè ₦200, márùn 200, wọ́n wá ní ₦40, 40 40 naira, 40 40 naira nìkọ̀ọ̀kan túmọ̀ sí sọ̀ǹbọ̀ ẹyọ kan ₦40.
lọ́yọ̀ kọ̀ọ̀kan.
Ẹ mọ bá ọba ní Jésù, sorry, aṣíwájú, ẹ dákun, mo fẹ́
Torí mo fẹ́ dojú ọjà ní o.
Mo fẹ́ Ojú ọjà náà láti ẹ fẹ́ Mo bọ̀, ọba Jésù.
Practical ètò. Kì í ṣe ká máa sọ pé kíní kan policy kíní kan ní tó bá ń ṣẹlẹ̀ ni yóò determine nǹkan adarí tí bọ́sọ̀ lẹ́ẹ̀kan. Ìdílé tẹ̀ bá mọ̀ pé ẹ fẹ́ save, ẹ fẹ́ ṣe nǹkan kọ̀ọ̀kan, ẹ jọ jẹ́ kó pa yín lára ni. Kì í ṣe kí bàbá máa jẹ yán, kó wọ́n máa jẹ turkey, káwọn ọmọ máa mu gàrí.
Kẹ́ni kẹ́ fẹ́ ibi mọ́nú.
Wọn ò tọrọ ẹ̀yin bàbá yín bẹ̀ á wò pé ìwà ìdá nìyẹn.
Nàìjíríà ni bàbá ti ń gbádùn, tọmọ tọmọ ń jìyà. Tó àwọn adarí wa, àwọn ni bàbá wa ní Nàìjíríà.
Ẹ̀yin ń lo mọ́tò 160 million.
Àwọn ń gbádùn. Àwa táwọn tá a jẹ́ ọmọ lábẹ́ wọn, wọ́n fìyà ń jẹ wá.
Yẹ aṣíwájú, mo fẹ́ kákan sáré ṣàkíyèsí kí ọba Jésù tó continue. Ǹjẹ́ ṣàkíyèsí nǹkan kan sà wípé kọ̀mọ̀ sí ₦50 gbòòrò mọ́?
Kò sí. Kò sí mọ́.
Mo fẹ́ kẹ́ àkíyèsí kan ló ń ṣẹlẹ̀ láàrin ọ̀sẹ̀ yìí o.
100 naira lówó ti bẹ̀rẹ̀.
Mo ní èmi ní ìdí ₦50, àwọn ₦50 kan.
Kò pọ̀ mọ́.
Mi ò rí, èmi ò tiẹ̀ rí. Kí n tójú rí, kí n tó rí méjì, ó lágbára.
Atọ́kùn ń tẹ̀ sọ lẹ́ẹ̀kan ẹni ẹni kí ni solution?
Ẹ jẹ́ ká parí ọ̀rọ̀ wọn.
Ẹ rí i pé mo kàn ṣàkíyèsí ẹ̀ ní wípé ó dà ń pé wọ́n ti fèsì ₦50 tí ń lọ.
Àti ₦20.
Àánú ₦20 bó èmi ò fojú kan 20, èmi ò mọ̀ báyẹn rí lẹ́nu ọjọ́ mẹ́ta, èmi ò rí o, èmi ò rí ₦20.
Ìyẹn ti lọ tipẹ́.
Ọmọ ṣe.
Mo á wò pé wọ́n á tiẹ̀ fẹ́ kan fẹ́ béèrè báńkì pé mo béèrè báńkì pé ǹjẹ́ mo lè rí ₦50, àwọn náà ní àfi wọ́n bá máa ṣe pé kò sábà sí lọ́dọ̀ àwọn torí wọn ò fi sanwó. Mo á wò pé ẹ jọ, ibo ni ₦50 lọ? Ah, ẹ má sọ 10, sọ ₦10, ₦5, sọ ₦20, but ₦50 gẹ́gẹ́ ó dà ń pé mi ò sábà rí mọ́.
Àwọn tẹ̀lé bi léèrè lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ìyá alátẹ, this and that, tí o bá dọ́dọ̀ ìyá alátẹ kan nísìnyí, tó wáyé pé o bá fẹ́ ra
Àkíyèsí kan mọ́ kan.
Kò sí sweet ₦10 mọ́.
Kò sí
Kò sí, kò sí, kò sí.
₦100 ni.
Ọgbọ́n àwọn ló gbélé mọ̀ pé báyìí ni.
Ṣẹ́rí ohun tá a lè-
Ṣẹ́rí-
kíní
Sachet mélòó kankan tí a máa tà ₦50.
₦20, ₦30 nígbà yẹn.
It's now 150.
Ó ti
So that's the problem.
Atọ́ ṣẹ́rí
Problem ẹni sẹ́rí bọ̀m̀bọ̀ àbàdì sẹ́rí ibi tí problem ti wà nìyí o.
200, 200.
Ibi àwọn problem tí ọ̀rọ̀ wa ti ṣẹlẹ̀ ní ibi tí wọ́n sọ pé àbùkù kò sí orílẹ̀-èdè tó wà lágbàáyé tí wọ́n ná coins o. Ẹ béèrè gbogbo, kò sí orílẹ̀-èdè tí wọ́n ti ná coins. Tẹ́ bá ní 50 francs, 100 francs ní owó Faransé, 100 francs coins yẹn, ẹ lè fi ra nǹkan. Ẹ 250, 500 owó coins yẹn, ẹ lè fi ra nǹkan tẹ́ fi jẹ, tẹ́ jẹ.
Tó sì ní value.
Ó ní value.
Ẹ mọ nǹkan
But kò sí àti àti àgbà, kò sí coins mọ́ àti pẹ́ẹ́tipẹ́ àgbà àrí coins mọ́. But náírà ní ìsìn, ẹ wo bí bẹ́ẹ̀ tàlẹ̀ bó ṣe popular tó.
Ẹ mọ nǹkan tẹ́mi fẹ́ sọ, atọ́kùn, tí mo fẹ́ sáré sọ. Atọ́kùn, ṣe rí lórí ọ̀rọ̀ yìí, tí yóò bá dìgbà tá a bá padà sí regional government, a lè get it right o. Tá a bá padà sí regional government, ṣe mọ̀ pé each region ó máa ní òfin Tiẹ̀.
tiẹ̀.
Each region máa lófin tiwọn o. Bó ṣe ń ṣẹlẹ̀ láwọn western world nìyẹn o, tó tán bá ti ń lo prime minister, tí wọ́n dé, tí president dẹ̀ ń jẹ́ tó ń jẹ́ ceremonial president. Mo ka history Finland recently, ceremonial president náà ní wọ́n dẹ̀ ní. Tẹ́ bá ti dé region kan, municipal náà máa ń pè é, tẹ́ bá ti dé municipal kan, òfin tẹ́ máa bá ń bẹ̀ ó yàtọ̀ sí ìtẹ́ máa bá ní municipal míì. So tí wọ́n bá ta nǹkan, tí wọ́n bá ń ta nǹkan ní tí wọ́n bá ń ta nǹkan bẹ́ẹ̀, ẹ fẹ́ wọ mọ́tò ń bí nísìn, ó ní àwọn wọ́n máa ń ṣe ètò kan bẹ̀ tó yẹ pé ẹ lè sanwó mọ́tò tó jẹ́ pé odidi oṣù kan lẹ máa fi wọ̀. Kíní káàdì lẹ máa lò, oṣù kan gbáko lẹ máa fi wọ̀, ọlọ́dún kan wà gbáko lẹ máa fi wọ̀. Tí wọ́n bá Bẹ́ẹ̀ ni, tó bá ṣe ní bóyá bíi €200 ní municipal bí, tẹ bá débò mi, wọ́n lè ṣe ní €150.
Kọ́sà má ti sọnù.
You understand? Ẹ pé òfin wọn yàtọ̀ síra wọn, ọlọ́pàá wọn yàtọ̀ síra wọn o.
Bẹ́ẹ̀ni.
Kì í ṣe pé wọ́n ti pè látòkè.
Ṣé níta tí àwọn ń gbìyànjú láti sọ pé ọ̀rọ̀ oníkálukú ló máa mójútó ọrọ̀ ajé tiẹ̀. Ibẹ̀ láti rí ìrèsí region tó jẹ́ ọ̀lẹ, tó jẹ́ pé owó allocation nìkan ló gbójúlé nígbà táwa ní presidential system. Tí a bá change sí regional government, ẹ rí i pé àlá máa fọkọ̀ ọ̀lẹ́wọ̀n o. Àlá fọkọ̀ ọ̀lẹ́wọ̀n ní country yìí.
Ẹ rí i pé àti sọ náà.
Then iṣẹ́ dẹ̀ tún wà, gbogbo iṣẹ́ tó jẹ́ pé ibi tó yẹ káwọn aráalé gan ti ríṣẹ́ ṣe, àwọn àrè ni wọ́n lè máa rí ń bẹ̀ nítorí àṣẹ àtòkè.
Torí àsìkò wa, ọba Jésù, ibi tẹ́ ẹ lọ ń dà á pọ̀, ṣùgbọ́n ká tó parí lénìí, ǹjẹ́ mọ̀ wó pé nǹkan kan ń lọ nílé ìgbìmọ̀ asòfin?
Kò ní sí yẹn mọ́.
Wọ́n ní ìpínlẹ̀ 14 kan wọ́n fẹ́ dálẹ̀ sí i, tí sẹ́wọ̀n pé 36 la ní Nàìjíríà. Wọ́n fẹ́ dá 14 kan lẹ̀ sí i. Wọ́n ka gbogbo 14 tí wọ́n fẹ́ dálẹ̀ ọ̀hún.
Wọ́n kà fún wa ká tó parí ètò lénìí. Ẹ sì mẹ́nu bà á díẹ̀díẹ̀díẹ̀. Ẹ wò pé sọ yẹ bẹ́ẹ̀ torí pé first reading wọ́n ní ẹ ti kà á, second reading ní a fẹ́ kà pé àwọn ìpínlẹ̀ wọ́n fẹ́ yọ ìpínlẹ̀ náà ìpínlẹ̀ irú Ìbàdàn mélòó wọ́n fẹ́ yọ nípínlẹ̀ Ọ̀yọ́, Ogun State èwo ni wọ́n fẹ́ yọ ń bẹ̀. Ẹ gbọ́ gbogbo ẹ̀ látẹnu mi. Ẹ jẹ́ kí a dojú ọjà, bá a bá padà dé wọ́n kà mẹ́rẹ̀ẹ̀rìnlá Nàìjíríà.
Gbogbo ará Àpáta Bẹ́ńbò jáde sí Akala Express tó fi mọ́ gbogbo agbègbè tó yí wa ká, ohun tẹ́ ń retí gan ti dé báyìí lálejò. Kego.